Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. A kí ẹ̀yin wa nílé tí ẹ̀ ń bá wa ká lọ. Eléyìí tá à ń sọ òun náà ni àní ìyáṣẹ́ tó já sí wípé alààyè ni, oyún inú rẹ̀ ń kọ́ kì í ṣàlàyé mọ́, tó sì já sí pé a fẹ́ gbé ẹ̀mí, a fẹ́ gbé oyún inú rẹ̀ kúrò nítorí pé kò ń ṣàlàyé. Àwa ń páyà wípé àwa ti rí wípé tá bá ní ká gbé jáde, ká gbé yẹn jáde, yóò kó ìnira tó pọ̀ fún ìyá yẹn. A ó filẹ̀ á ní sùúrù. Nígbà tó yẹ pé ìnira kan ni wípé yóò kó ìnira bá ìyá yẹn. Ìnira kejì ń bẹ ni pé tá a bá gbé jáde, ìnira yóò tún wá pọ̀ sí i. A wà filẹ̀ pé ìnira tó pọ̀ sí yóò kó ìnira bá ìyá yìí, a wà filẹ̀. Eléyìí ni nǹkan táwọn afáà sọ. Tó bá wá ṣe díẹ̀, a wà máa bẹ Ọlọ́run ọba àlékè ọlá, torí pé tá a bá ní ká lọ gbé jáde ní táìmù yẹn, ìnira yóò pọ̀. Á bẹ Ọlọ́run ọba àlékè ọlá lóun sì bá gbé jáde. Tá a bá nígbàgbọ́ bẹ́ẹ̀, yóò gbé jáde. Tá a Ọlọ́run bó bá ṣe ní rọrùn, tá a bá nígbàgbọ́ ńkọ́? Eléyìí ni tó máa ń jẹ́ sábà bíi mímá gbàdúrà àwọn ọmọ èdè ènìyàn. Ọmọ èdè ènìyàn máa bẹ Ọlọ́run ọba, ṣùgbọ́n kò ní nígbàgbọ́ wípé àdúrà yẹn ó gbà. Problem ọmọ èdè ènìyàn nìyẹn ló fà á tó fi jẹ́ pé ọ̀gọ̀rọ̀ àdúrà ẹlòmíì yóò padà òun ò gbà. Ìwọ gẹ́gẹ́ ló ń ṣiṣẹ́, ló sì ń daṣẹ́ ara ẹnu. Wàá nígbàgbọ́, wàá ṣàdúrà síwájú Ọlọ́run ọba, wàá sì nígbàgbọ́ dáadáa dénú 100% pé àdúrà wọn máa gbà, àdúrà ó sì gbà. Kò sádà tí yóò ṣe tí ò ní gbà. Ló fi já sí wípé gbọ́n tí ó bá ṣàdúrà tó ká dùn òun gbà, àkọ́kọ́ tó ọkọ̀ ṣe ń bẹ̀ ni wípé wàá kọ́ dúpẹ́ fọlọ́run ọba àlékè ọlá náà. Ó fẹ́ ṣàdúrà fẹ́ ká dùn ẹ̀ gbà, sọ pé alhamdulillahi rabbil alamin, wàá dúpẹ́ fọlọ́run ọba àlékè ọlá. Ìkejì ń bẹ̀ ni pé ó fẹ́ ṣàdúrà, ó fẹ́ ká dùn ẹ̀ gbà, wàá ṣe àsàlátù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá ṣe yẹn náà tán ńkọ́, wàá ṣe wá tọrọ tó fẹ́. Tó bá ṣe yẹn náà tán, lẹ́yìn ìgbà tó bá tọrọ tó wá fẹ́ tán, wàá tó wá nígbàgbọ́ wípé àdúrà ẹ̀ ó gbà. Tó bá ti nígbà pé àdúrà ẹ̀ gbà, pẹ̀lú ògbọ́n àdúrà ẹ̀ gbà. Àmọ́ tó bá ti nígbà pé àdúrà nígbà ńkọ́, wọ́n ló fẹsẹ̀ ara ẹ̀ da iṣẹ́ ọwọ́ ara ẹ̀ nù. A ó nígbàgbọ́ pé àdúrà wọn gbà tó bá fi lìyà yẹn lẹ̀ fúngbà díẹ̀. Tá bá wá rí i pé mustakbalan, a wá rí tá bá rí pé mustakbalan ìyá yìí ó ṣe ní ó ṣe pé kí ni ẹ̀ ó ti ń lọlẹ̀ díẹ̀, a wá ṣe kí nìyẹn o, a fà á bẹ a tọ̀ wọn tí wọ́n mọ̀ ń pa rẹ̀ lọ, ó sì bá yẹ kí nìyẹn, ó sì bá ti ṣe abẹ fún irú obìnrin bẹ́ẹ̀, wọ́n bá gbé jáde. Ìsọ̀rí kẹrin nínú àwọn obìnrin tí máa ń lóyún sínú, tí wọ́n sì máa fẹ́ bímọ, tí wọ́n sì máa ń nídìí iṣẹ́ abẹ, òun náà ni kí ìyá kó wà ní ẹni tí Ọlọ́run ti ká dára kí ẹ̀mí jáde lára rẹ̀. Oyún ńkọ́, oyún yẹn ẹ̀mí sì wà lára tiẹ̀. Ó jẹ́ ìdàkejì eléyìí tá a sọ tán nísìn. Ìyá kò sẹ́mi lára rẹ̀ mọ́, ṣùgbọ́n oyún inú ńkọ́, ẹ̀mí sì wà lára tiẹ̀. Kí la wá ṣe sí i? Níta ṣe sí náà ni wípé ǹjẹ́ ọmọ tá a sọ wípé ẹ̀mí sì wà lára titi ẹ̀ yẹn, ǹjẹ́ ó dá wa lójú dáadáa wípé tá a bá ṣiṣẹ́ abẹ fún un pẹ̀lú ògbó, pẹ̀lú pé ó dá wa lójú yẹn, pẹ̀lú ìmọ̀ wa tá a mọ̀ wípé ẹ̀mí yẹn ó sì wà ń bẹ̀ náà bẹ́ẹ̀ náà, òyìn túmọ̀ wípé kò sí bá láì fi àṣìṣe abẹ fún náà ni. Ìta à ń sọ mẹ́ ni pé ìyá yẹn sẹ́ àní ẹ̀mí ti kú lára rẹ̀, ó ti kú, ṣùgbọ́n oyún inú rẹ̀ ẹ̀mí sì wà lára rẹ̀, àṣìṣe abẹ fún ni. Ṣùgbọ́n ká tó ṣiṣẹ́ abẹ náà fún náà ńkọ́, a ó kọ́ gbé yẹ̀wò dáadáa náà wípé ṣé iṣẹ́ abẹ tá a fẹ́ ṣe fún yìí, ǹjẹ́ ó dá wa lójú dáadáa wípé ọmọ tá a fẹ́ gbé jáde yìí, ǹjẹ́ a rí gbé jáde ní alààyè bí àbí a kò ní rí gbé jáde láláàyè? Ká ní èsì lórí rẹ̀ ni wípé a ó rí gbé jáde ní alààyè bá aláìfí, ká ṣe operation fún, ká sì gbé ọmọ náà jáde, ká gbé alààyè jáde látara òkú bá aláìfí nínú òfin Ọlọ́run ọba. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé ọmọ tá a fẹ́ gbé jáde nínú ìyá yìí sẹ́, a ti rí pé apá kan ara ọmọ yẹn ó ti bọ́ síta lára ìyá, apá kan, bóyá apá kan nínú àwọn ara rẹ̀ ó ti jáde síta lára ìyá, ó kàn kù apá díẹ̀, ó kàn kù àwọn ara díẹ̀ tí ó jẹ́ lára ìyá yẹn, ìyá bá gbé mímì. Ní tó kù fún ọ ni pé ká wá bá a ṣe yọ èyí tó kù jẹ nínú ara ọmọ tí a sọ pé ṣe ń ṣẹ̀mí lára òkú. A ṣe kí nìyẹn o, a ṣe Ojúṣe tá a ṣe á ṣe fún un. Ṣùgbọ́n a rí àwọn àáfàá nínú àwọn àfẹ́ ẹ̀sìn, nínú àwọn tí wọ́n jẹ́ àwọn stúdẹ̀ǹtì àáfàá àwọn Imam Ahmad bin Hanbali, wọ́n sọ fún wa pé àáfílẹ̀ náà ní ṣiṣẹ́ abẹ fún un. Ó ti jẹ́ sí pé lè tó lékè nínú ọ̀rọ̀ tí wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Imam wa Ahmad ọmọ Hanbala tí wọ́n sọ, ó ní pé àá ṣiṣẹ́ abẹ fún un ni láti fi yọ èyí tó kú jẹ́ látara òkú. Eléyìí ni nǹkan tí àwọn àfáà sọ ní abala ibẹ̀ yẹn. Ìyẹn ni pé irú obìnrin báyẹn nínú òfin Islam tó ti já sí pé òkú ó ti di òkú, ṣùgbọ́n ọmọ ara oyún inú rẹ̀ yẹn ń kọ́ o, ó sì jẹ́ alààyè. A ṣe kí nìyẹn o, a gbé alààyè jẹ́ látara òkú pẹ̀lú condition wípé ǹjẹ́ ó dá wa lójú wípé ọmọ yẹn ó sì mí. Ìkànnì yẹn kejì ń bẹ̀ ni pé ṣóṣì dá lójú pé àárí ọmọ gangan gbéjà láàrí gbéjà ní ẹni tí ń ṣẹ̀mí. Condition méjì ló wà ń bẹ̀ o. Aláàkọ́ ń bẹ̀ ni pé a fẹ́ ṣe ọmọ yẹn sì mí. Kejì ń bẹ̀ ni pé a sì rí gbéjà lẹ́ni tí ó sì máa mí. Condition méjì nìyẹn. Tó bá yẹ pé condition méjì yẹn àti rí pé ó ti wà ńlẹ̀, àti pé àti rí pé ìdí yẹn méjì tí yẹn wà ti wà ńlẹ̀, àwọn sọ pé bá a láìfì láti gbé òkú, láti gbé alààyè jáde látara òkú. Eléyìí ni ìsọ̀rí àwọn obìnrin tó jẹ́ sí pé wọ́n máa ń lóyún sínú, ṣùgbọ́n ní ọjọ́ ìbí wọn àwọn ìkíní kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan sí ìṣẹ̀lẹ̀ kejì, ìṣẹ̀lẹ̀ kẹta ìmáa ń ṣẹlẹ̀ sí wọn. Eléyìí ni àwọn ìtàn àfáà sọ ní agbọ́nrin ibi ibẹ̀ yẹn. Ẹ wá rí ọ̀rọ̀ táwọn àfáà sọ síwájú lábala wípé ẹni tí wọ́n ń ṣe iṣẹ́ abẹ fún láti bá a lè gbé ọmọ inú rẹ̀ jáde, wọ́n ti jẹ́ kó yé wa wípé ẹni tá a ṣe irú nǹkan yẹn fún, a ó rí wípé ìmọ̀ kó jẹ́ sí wípé òkú ni ọmọ yẹn, ìyá yẹn sì wà láláàyè, á gbé jáde. Àbí kó jẹ́ sí pé ìyá ti kú ṣùgbọ́n ọmọ ṣe kí ọmọ ń kọ́ o, ọmọ sì wà láláàyè, tó sì dá wa lójú pé tá a bá gbé jáde yóò wà ní àlàyé náà, wọ́n ní bá aláìfi. Ìkẹta ń bẹ òun ni tó já sí pé ìyá wà láláàyè, ọmọ náà wà láláàyè, ṣùgbọ́n kọ́ pé ìnira ni fún ìyá bí ó ṣe tètè rí ọmọ yẹn bí, kò sí bá aláìfi láti ṣe kíni yẹn, láti ṣiṣẹ́ abẹ fún un. Wọ́n máa ń pè kíní kan ní al-amaliyatu qansariyya. Òun náà ni nǹkan tá à ń sọ yìí náà, wípé àwọn tó yẹ pé àwọn Ọlọ́run kì í kádàrá fún wọn pé kí wọ́n bí ọmọ fún ara wọn, àfi ìgbà tó bá tó ṣiṣẹ́ abẹ fún un. Yẹn náà máa ń pè ní al-amaliyatu al-qaisariyya. Ìyẹn ni pé àwọn tó yẹ pé táwọn bá bímọ ń tiẹ̀ ojú àyè tó ti máa ń bímọ, Ọlọ́run kádàrá kí wọ́n lè bí fún ara wọn. Kí ni wọ́n wá ṣe sí? Wọ́n ṣe abẹ fún ni. Ṣùgbọ́n àwọn á rí àwọn dókítà tí wọ́n máa gba obìnrin mọ̀ràn yìí pé tó ìwọ tó bá ti lè ṣiṣẹ́ abẹ fún ní ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ìtókù ń bẹ̀ ni pé kán lọ dílé ọmọ yẹn kó má bímọ mọ́. Àwọn sọ pé bó ni wọ́n ti gbọ́ títí ẹ, ìwọ dókítà bó ti rí tí wọ́n ń sọ yẹn wípé ìmáa ṣiṣẹ́ abẹ fún yẹn ní ìmáa ṣe àmàlẹ́yàkọ̀ ìsọ̀ríyà, ìmáa ṣe fún yẹn ní ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ó tún túmọ̀ bí kíyàn dílé ọmọ. Ó sọ fún pé bí ó ti rí tó ń sọ yẹn kò kí ń ṣe orí burúkú, kò dẹ̀ kí ń ṣe, kò kí ń ṣe nínú àwọn orí burúkú, kò kí ń ṣe nǹkan tí ò da. Òun ni kíyàn sọ pé kíyàn máa bímọ pẹ̀lú kíyàn ṣe operation fún yàn. Ìyóò kàn ní láti tẹ̀lé àwọn ìmọ̀ràn tí àwọn dókítà gidi tí wọ́n bá ń là kalẹ̀ pẹ̀lú ìgbìyànjú tàwọn náà pé tó ìgbà tó bá ti ń dípò tí lọ bó ṣe ń bímọ yìí, o ò bí fúnra ara rẹ, àwọn nǹkan báyìí máa ṣọ́ra fún, àwọn nǹkan báyìí máa ṣọ́ra fún. Kò wá kí n ṣe pé nǹkan tó wá kú nígbà tó pé alákọ̀ọ́ ó bí pẹ̀lú kọ̀ìsọ̀ríyà pé wọ́n ṣe operation fún ni, kejì náà operation, kẹta náà operation, kan nǹkan tó wá kú nígbà lọ dílé ọmọ pa. Rárá o, kò kí ń ṣe nǹkan kò kí ń ṣe ìyẹn nìkan tí a tẹ̀lé mọ̀ràn wọn. A tẹ̀lé mọ̀ràn wọn ilé tó bá yẹ pé bófin Ọlọ́run ọba mu, a dẹ̀ jìnnà sí mọ̀ràn wọn tó bá ti tako òfin Ọlọ́run ọba. Láfi sọ fún wa pé gbogbo obìnrin láyé yìí a fẹ́ kó ní ojú, kó máa mójútó, kó mójútó àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ara rẹ̀. Òfin Ọlọ́run ọba ni o, tó sì jẹ́ sí pé àǹfààní títí náà ló wà fún, kò kí ń ṣe àǹfààní tẹlòmíì. Tó bá ti mọ̀ ọ́, tó sì mójútó, ọ ní ìsinmi, ọ sì ní àkóyọ àkótán nínú àlámọ̀rí gbèsè ayé rẹ̀. Ló fi jẹ́ sí pé obìnrin àárọ̀ ẹ̀ Kó máa ṣọ́ àwọn ẹ̀tọ́ tọ́lọ́run ọba, ojúṣe tọ́lọ́run bá fún ẹ nínú ara ẹ, máa ṣọ́. Má jẹ́ ẹni tí ó jẹ́ pé yóò máa tà káàkiri. Ẹlòmíì tí ò bá ti tà kó pin káàkiri àdúgbò, kó pin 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 pin, kò ní tí mọ̀ pé òun jẹ́ obìnrin. Ẹlòmíì sì ní yóò kọ́ pin iná kó tó di pé sọ pé òun fẹ́ márì. Tó fi ń dájú fún rẹ obìnrin, òun ni pé kó o ṣọ́ abẹ́ rẹ, òfin Ọlọ́run ọba ní o, kó o ṣọ́ abẹ́ rẹ, kó o sì tẹ̀lé òfin Ọlọ́run ọba, kó o sì má ṣe ìgbésẹ̀ kan nínú àwọn tó ń tọ́lọ́run ọba fún ẹ nínú àwọn ojúṣe tọ́lọ́run tó ń bẹ nínú ara ẹ, àyàfi kó o ṣèwádìí kó tó lè ṣègbésẹ̀ náà. Láti sọ fún wa pé oògùn tó o bá lò tí wàá ti ní kó nira bá ẹ lò ó, tó bá jẹ́ pé yóò kó nira bá ẹ má lò ó. Lélẹ́yìí ni nǹkan tí àwọn àfẹ́sì ń sọ lórí àwọn ìsọ àwọn obìnrin tó yẹ pé wọ́n máa ń kí nìyẹn o, wọ́n máa ń ní oyún, wọ́n sì máa fẹ́ bímọ, ṣùgbọ́n kí ní ìṣẹ̀lẹ̀ kejì máa ń ṣẹlẹ̀ sí wọn. Kò sí tó burú fún obìnrin tó bá lóyún tó sì rí i pé nǹkan kan ó rí ìnira, òun rí ìnira, kó ṣe àsìkáàrù, kó sì ṣàdúà, Ọlọ́run ọba àlekẹ́ lọ́sẹ̀ ibà yìí kí nìyẹn o, yóò bá mú, yóò bá gbé kúrò. Ṣùgbọ́n kò wá ń ṣe tó wá kù ni pé níta máa ń ní táwọn obìnrin máa ń ṣe míì tó bá ti lóyún sí báyìí tí ń di oṣù kínní, oṣù kẹta báyìí, ní tó kù mí ká wá lọ wá péènì, ká wá ta mọ́ ojú wa, ká wá ta mọ́ bí aṣọ ara wọn. O ò nífẹ̀ẹ́ ara rẹ obìnrin o, òwò obìnrin tó lóyún sínú tó tó lọ ń wá péènì tó tó lọ fi ń ta ojú aṣọ ara ẹ, o ò mọ̀ pé lè ṣe léṣe ni. Ọlọ́mọ ẹ̀ka ara àbúdó wákọ̀ lọ ṣubú tó lọ gbọ́ níkùn, kí ló lè ṣẹlẹ̀? Àbí èròǹgbà tiẹ̀ ní wípé nǹkan tó ibi tó píìnì tó ta máa nú ara yẹn, òun ní yóò máa dáàbò bo ọmọ inú ẹ̀ ní, àbí yóò máa dáàbò wọn náà, kò tiẹ̀ yé wá sí. Àbí wọn náà ti ń wà nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn àlùjànnú ni, tó fi jẹ́ sí pé èròǹgbà ti tiẹ̀ òun kí ó ṣáà máa gbára lé ní tó máa kóṣù tábẹ́. Ọlọ́run ọba àdìgbò láti fún wa nígbà tá a ṣe, wọ́n máa ṣàṣkárù ni, ọ̀ sì máa ṣọ́ra gbogbo wọ́n sì lóyún, kò ní máa rìn ní táìmù tí ẹ̀ kó rìn, kò sì ní máa ṣe nǹkan tí ẹ̀ kó ṣe, kò sì ní máa wùwà tí ò yẹ kó wù, yóò sì máa tọ́jú oyún ara rẹ̀. Ló fi jẹ́ sí gbogbo àti obìnrin bá ti lè wà nínú oyún tó ti lóyún sínú, ló ti ń ṣojúṣe rẹ̀ lára oyún inú rẹ̀, ló ti ń tọ́jú ọmọ rẹ̀. Eléyìí ni ṣókí nínú nǹkan tí àwọn àfáà sọ lórí ní tá a máa ṣe nígbà tá a bá ti ní oyún sínú. Ẹ̀yin ẹ̀ wá nílé, a ó lọ fún ìsinmi ráńpẹ́, a ó tún máa tẹ̀síwájú. Ẹ ṣì wà pẹ̀lú wa, Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.